Sọ pé
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó jẹ́ tiwọn jù. Ìyà ń jẹ wá gidi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ ègùn, ẹ̀jẹ̀ oṣù kẹ́gùn tán wá yẹn, wọ́n máa ń bẹ̀ wá ká tó rà ní. Nísìnyí, ẹ̀jẹ̀ ègùn méjì 500. Gúnrẹ́ kò ṣe jẹ. Ṣé wá rí atarodo mẹ́rin 500 náà ń tà? Mi ò gbọ́ rí lájọ tí mo ti délé ayé. Ike ọ̀dà gàrí 400 and 800, 4,800 náà ń tà ike ọ̀dà gàrí. Tẹ́ bá fẹ́ mu gàrí ní ìsìn, ní ₦500 lọ́wọ́. Rice kò ṣeé jẹ. Wọ́n ń pa àwọn èèyàn báyìí, bó ṣe ń pa àwọn èèyàn, wọn wá ní kankan ṣe sí i. Gbogbo àwọn àgbẹ̀ ló ti pa tán. Anybody ò lè dáko mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí bá lọ sílùú òkè, mo máa di ẹrù wá. Anybody ò fẹ́ dáko mọ́ because wọ́n pa wọ́n. Àwọn ìjọba ní ọmọ òde ní kankan ṣe sí i. Ìjọba amúnimọ́ọ̀gùn ni. Tíjọba bá fẹ́ mú wọn, mọ bó ṣe lè mú wọn, but wọn ò fẹ́ mú wọn.
Ṣé sọ pé àwọn tó jẹ́ northerner, tó jẹ́ àwọn ará Fúlàní tó wà ní àpò ìjọba, àwọn ní láìpẹ́ wọn ti darí ìlú ọ̀sàjà ní àwọn Yorùbá ẹgbẹ́ tó bá ṣẹlẹ̀
Àwọn Yorùbá ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ torí pé àwọn náà gbé wọn, àwọn Haúsá ló gbé wọn débẹ̀, because ìjọba tó tẹ̀lé wọn fíù ni. That's why wọn lè sọ àwọn nǹkan tó wọ́n ṣe fún wa, wọ́n ṣe score free. Tí wọ́n bá pa màálù ẹ̀yọ kan, àwọn Fúlàní already láti jẹ gbòòlù yẹn run. Gbogbo àwọn bókí yóò ti lè gba àwọn èèyàn kúrò nílùú. Anybody ò lè dúró sílùú mọ́. Kí ni federal government ń ṣe? Àwọn mínísítà, wọ́n gba 30 million, wọ́n gba 50 billion láì ṣiṣẹ́, láì ṣàbọ̀. Àwọn káàsì wa ní kẹfì owó kówó ẹ wá ní kò sí iṣẹ́. Kí ló ṣe? Ẹ wọ́n bí àṣẹ ń jẹ́ everybody, àwọn èèyàn kàn ń kú ni.
Ìgbà àwọn bí ń sin ní Ọ̀ṣun, Èkìtì bẹ́ẹ̀ yẹn sì dájú kí àwọn Fúlàní dáhùn láwọn. Ìgbà iṣẹ́ gómìnà tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Mákindé, àti gbogbo ẹ̀ Fálékè àbí kí ló jẹ́ Adélékè ni ó yẹ kí wọ́n kópa nípa ètò ààbò ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀.
Wọ́n ṣe nǹkan kan, wọ́n ń gbowó ni, wọ́n ń gbowó wọn láwọn ṣe àláwọn, àwọn ṣe meeting, àwọn fẹ́ gbàlejò, wọ́n lè fi 30 billion, wọ́n lè fi gbàlejò. Owó tó tó ògbó wa jẹun. Kódà tó bá tún wá ní wọ́n fún wa lóúnjẹ palliative, àwọn APC náà máa lọ pín. Wọ́n máa pín fún àwọn onífàràlú kankan. Wọ́n máa kámẹ́rà àwọn èèyàn, máa ní àwọ̀ àti fún wọn lóúnjẹ o. Oúnjẹ làwọn ọ̀dẹ́ ní fún wọn ní kankan náà ní ìsìn. Sanwó-Olú ó ní kó máa fún wọn lóúnjẹ, wọ́n wá gbé wọlé, wọ́n wá pè mí fún wọn lépè ní o. Sanwó-Olú ní kó fún wọn ní oúnjẹ, rice kí ọ̀dà kan, gàrí kí ọ̀dà kan, ẹ̀wà kí ọ̀dà kan. Àwọn APC wọ́n dẹ̀ gbé wọlé, wọ́n dẹ̀ ń pín. Tó o bá ti ṣẹgbẹ́ wọn, ò lè sọ̀rọ̀.
Ọjọ́ mélòó wọn kẹ́kẹ́ fi jẹ rice kí ọ̀dà kan?
Olórí burúkú ni mi ọmọ ọjọ́ lọ́wọ́ kàfi jẹ́ rice kí ọ̀dà kan. Tẹ́mi àtọmọ mi bá kí rice kí ọ̀dà kan mọ́lẹ̀, a máa jẹ́ tán lọ́la.
Ẹ máa jẹ́ tó lé ní.
Ọlá tí ẹni tó rice kí ọ̀dà kan, ẹ bóyá pé dìríkà 6 ló wà ń bẹ̀. Ṣó ti yé? Wọ́n wá máa di àwọn ẹlòmíràn, máa fún wọn ní dìríkà kọ̀ọ̀kan. Ẹjọ́ torí ọlọ́jọ́ ọ̀la fẹ́ jìyà ìdá ni mo fi sọ pé ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, gọ́ọ̀mẹ̀ntì kò bá wa lára mu. Àwọn tó ní wá lára bàbá ní wọ́n lára o. Àwọn tó ní wá lára bàbá ní wọ́n lára o.
Àwọn tó wá lọ sí testing lẹ́yìn báyìí sí tó jẹ́ àwọn ará APC àti gbogbo ẹ̀ tó lọ sí ìgbẹ́.
Gbogbo ẹni tó bá lọ láti lọ ṣe celebrate fún democracy ìlú yìí, òpònú ni wọ́n. Àwọn aládàáni kan jẹ tí wọn kì í mọ ìnira tí tálíkà ń jẹ ni wọ́n. Kò dẹ̀ sí ní tó kó bá wọn. Ọlá yìí pé ọpọlọ tó yẹ kí wọ́n fi ojú tó yẹ ká fi rína, òun ni wọ́n fi ń tẹ̀lẹ̀ tí wọ́n fi ń rìn. Torí pé ó yẹ tó bá tiẹ̀ wá rò pé ìwọ wà ní position kan lónìí tí owó ẹ tẹ, ipò wo lọmọ ẹ fẹ́ wà lọ́la? Ó yẹ kó rántí pé ìyà tí ọmọ ẹ máa jẹ lọ́la, ó ti ń jẹ máyé lẹ́ni o. Gbogbo ẹni tó bá dẹ̀ ti jẹ ayé ọmọ ẹ lẹ́ni, ó máa padà jìyà lọ́la. Eléyìí táwa ń torí ẹ̀ jáde lẹ́ni, tá a fi tó yẹ ká sílẹ̀, tá a ṣe, tá a ń pariwo lẹ́ni, torí pé kí ọmọ tiwa kó lè bá wà nínú ìgbádùn lọ́la ni. Sótìyé wọ́n ń sọ fún wa wípé àwa ni leader of tomorrow, leader of tomorrow tí wọ́n pè wá lánàá. Ewu ló ti jáde lórí wa ìyá àti di leader o. A sì wà nípò ẹni tó ń tiraka náà ni. Ìjọ wo la tó fẹ́ di leader of tomorrow? Gbogbo àwọn tó wà ní leader lánàá, ọmọ wọn náà ló tún wà ní leader lẹ́nìí. Ṣé bóyá ká sì ṣe máa ṣe lọ nìyẹn? Ó dùn mí fún ẹni tó jẹ́ president wa, Tinubu. Kó rántí ìgbà tí Jonathan wà níbẹ̀ tó ní òun fẹ́ yọ subsidy kúrò nínú owó epo, ó lọ sọ́jọ́ ta gbogbo ẹ̀ la bá pariwo. Òun tó wá débẹ̀ lẹ́nìí, ìwọ tó pariwo lẹ́yìn kan lórí lánàá, ìwọ ẹ ló wá fẹ́ jẹ́ ká pariwo lé ẹlẹ́rí lónìí. Ó ti gbé ẹgun ẹṣin tán, ó sọ pàrọ̀kẹ́lùké, ó gbàgbé àná. Kó o rántí pé ìdílé tí wọ́n náà ti jáde, kò sí fún ìyá, kò sí fún bàbá ni o. Rántí pé kò sí fún ìyá, kò sí fún bàbá ni o. Ayé òwò pé ò gbádùn wọ́n torí pé wọ́n gbé ẹ débẹ̀, wọ́n tún wá gbé ẹ débẹ̀ tán, ó wá ń ba ayé yẹn jẹ́. Ó yẹ kó o tiẹ̀ ronú pé nǹkan tó bá ní ₦1, kí ló dé tó di ₦5 mọ́ ẹ lọ́wọ́? Ó yẹ kó o lè ronú.
Ṣèbá ní tí ẹ bá dàgbà, èèyàn máa ń ronú ni. Kí ló dé tó yẹ pé àgbàlagbà tún padà wá dọmọ kékeré mẹ́ ẹ lọ́wọ́? Má gbàgbé ìlérí tó ṣe fún wa o. Ó ṣèlérí, ó dépò gbádùn tán, ó wá gbàgbé ìlérí tó ṣe, ó fi ọmọ ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù sínú ìnira. Gbogbo àwọn tí wọ́n lọ bẹ̀ yẹn, ní tí wọ́n fẹ́ jẹ ni wọ́n bá lọ, torí pé wọ́n wà ní under wọn tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ wọn. Tí wọ́n bá dẹ̀ lọ, wọ́n á gbaṣẹ́ lọ́wọ́ wọn. Látòrí ẹ̀ lọ síbẹ̀, wọ́n dẹ̀ wò ó pé báwọn ṣe wà lábẹ́ táwọn ṣiṣẹ́ yìí, àwọn sì rí ₦1 ₦2 láti fi jẹun. Wọ́n dẹ̀ wọ́n pé táwọn ò bá ti lè lọ, wọ́n máa yọ àwọn kúrò níṣẹ́. Nítorí mú wọn tó fi lè lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n kó jáde yìí pé ká wá pàdé wa, pé kí wọ́n dúró tì wá, ká má jẹ́ ká rí ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́ padà láwọn yìí pé ara ni àwọn, àmọ́ àwọn ti wà lábẹ́ wọn, kò sí ní táwọn lè ṣe ni. Bá a ti ṣe jáde, ó dùn máwọn nínú. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká jáde, ẹ jẹ́ ká fìmọ̀ wa ṣọ̀kan. Ẹni tó ti yé kókó, ẹni tí ò yé, ìwọ tí ò yé tí wọ́n bá ń sọ fún, try láti gbọ́ ohun tá a bá ń sọ fún ẹ. Ìmọ̀ràn mi nìyẹn.
Yes, so as you can see, we are out here today undeterred, despite the threats, despite the intimidation. You can see that once people are tired, there's nothing that you can do to stop the people. The country, I need not to explain the kind of hardship that Nigerians are going through. You would have to be living in a cave to not know the kind of poverty that Nigerians have been plunged into. In my area, I've seen people begging for just two wraps of fufu. They cannot afford to buy 100 naira fufu. So it is unbelievable the kind of suffering that these people have plunged us into. And what is more annoying is that we continue to see when they tell us to be patient, they tell us to wait. We continue to see that they are spending billions, billions building houses for themselves. 21 billion or more was used to renovate the vice president's house. Where was Osinbajo staying before? These people, we know how they live. And it's impossible for you to tell us that maybe Osinbajo was living in a hut or whatsoever. So it is time for Nigerians to come outside. We are not scared. Nothing you will do. If you shoot us, more people will come outside and they will keep on coming until Nigeria is better. We are tired of japaing. We are tired of running to one embassy to another. We are tired of our people being treated by racists in other countries. We want to live in Nigeria. We want to stay in Nigeria. We want to do business in Nigeria. We love this country, but our politicians are continuing to destroy this country. Imagine our senators, our House of Rep members taking 125, how many million naira SUV for themselves. And we have schools that don't have roofs. We have people who are homeless on the street. So enough is enough. We are not tired. This is just the beginning. This is child's play compared to what's coming. You see, the police, the military, they are all hungry. They are our brothers, they are our sisters, they are our family members. We have family members who are police, we have family members who are military. They are also hungry. They are also hungry, but because of uniform, they cannot talk. So it's up to us to keep on being the voice of the nation. And I want to urge all Nigerian youths, the energy you used to line up in embassy, the energy you used to japa, if we can all put that energy together, Nigeria, you know, it's not going to, we're not going to even one day, all of these politicians, they will be cast out. So no one finally can tell us that we should wait for 50 years. How long is it going to take? I will end by saying this. They have wasted our great-grandparents' time. They've wasted our grandparents' time. They've wasted our fathers' time. Now they are wasting our time. They are telling us it's in 100 years that we're going to start enjoying. It's in 100 years that we're going to start reaping the fruits of democracy. But they are reaping their own fruits. They are over-reaping it and even killing the tree so that it's not produced for any other person. So we are not going to stop. So thank you very much.
Thank you very much, comrade.
I want to say is that we just come outside to let them know that we are not sleeping, that we are Nigerians and we don't have any other country. Because if you are not come outside, it will be like everybody, we are satisfied as country is going. We are not satisfied, and we know that maybe it's not easy for them. We not prove them right that they will sit down. They have to find a way to make something good because we don't have any other land. It's only Nigeria we have. And the way we have to work together and hear the voice of our people and find a way to make it good for our own country here in Africa.
Thank you very much. Thank you very much.
Especially for the poor. So we are calling on this government. We are going to say, okay, we agree that, okay, you say you have beautiful policies.
But in the next 1 year, we'd like to see outcome of these policies that he's institutionalizing. People are calling for reduction of salary of National Assembly. We haven't heard that. Labour is demanding 200 and something thousand, and they are saying it's too much. If it is too much, can you look inward and see how you can reduce what is already overloaded and also do something about corruption? I think that's the major reason why Nigeria is not doing well as a nation.
About our NNPC, our refineries, we have been promised that the NNPC was supposed to come on board last year, December, but today we are still not refining, and because of that, fuel and every form of energy is expensive. Please, what's your advice?
So I think that government should tell us the truth. If NNPC is ever going to produce, we should know that. When it's going to take off, we should know. I think that some people are benefiting from government importation of the items that we have. If we keep going to import crude, which Nigeria is number 6 in terms of production, how can we remain like this? I think that the government should, by all means, and then also every day we hear that people are siphoning our oil through the waters and the high seas. How come that the Nigerian government has not thought of stopping this? How come that so much corruption is happening in the oil sector that the Nigerian government has not done much to stop it? I think that if they find a way of closing all these issues, all these robberies that happen on the highways and all that, in our waterways, I think that Nigeria will be in a better place. And I keep saying it, every government that does not prioritize the poor, and you are telling us that the GDP is rising, you are not doing well. Until we have food on the table for poor people, then we can say the government is doing well.
Lastly, there are rumors that the government want to privatize the transmission company of Nigeria, and also they are not reacting to the insecurity going on in the north. What's your reaction?
So for this security in the north, I remember Sani Abacha saying something that any issue, any form of crime, insecurity that lasts for more than 24 hours, it means that there's government hand in it.
Insecurity.
And I'm not affirming that, but what I'm saying is that Nigeria cannot be helpless. The government of Nigeria cannot be helpless in the face of insecurity. Many young girls are taken away. Human beings take them away. We've done BVN. We've done all our information about our bank is with the government. So government should, by all means, try to stop insecurity. And then I can't remember the second thing you asked me. I can't remember the second thing.
If you go zoo today, light dey zoo. Animals dey chop when dem suppose chop. Dem go chop morning food, afternoon food, night food. People wey dey give dem food, dem dey enter there, animal no go bite them because the animals are happy, they are enjoying. But we, the real human beings, the citizens of the country, you are treating us like as if we are nothing.
Okay, let me.
You understand? People wey we go there, make dem work for us. They have turned us into slaves. And they are our, who is to be blamed? We have to blame the government. Yes, we have to blame the government. There is nothing like democracy. All the elections in Nigeria are not elections. The real election on Democracy Day, the reason why we are out here, June 12 election, when they kill MKO Abiola, after that election, no election for Nigeria again.
All the elections are fake. It's the June 12 election against MK Chief MKO Abiola. That is it. That's the only. That's it.
That's the reason why we are celebrating Democracy Day today.
Yes,
Democracy Day was May 27 before. They have to shift it to the real day, which is today.
exactly.
You understand? This is what they are doing.
Like the criminals,
Both APC, PDP, APGA, Labour Party, all of them, they are the same. They will sleep PDP tonight, wake up as APC tomorrow morning. Before afternoon, the second day, they will join another party.
like, unlike, let me come here, let me.
That is the way they are doing it.